Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àyọ̀ká ìwọ lẹni náà, ẹni tó ń sọ.
Àyọ̀ká alágbẹ̀dẹ, ìwọ lẹni náà. Àti Àyọ̀ká, ìwọ lẹni náà, ẹni tó ń sọ.
Ó yá, ayé sọ pé oṣù ọ̀, oṣù ọ̀, ayé sọ pé òjì, òjì, ayé sọ pé òkàs, òkàs. Àyọ̀ká tàníkà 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 lónìí láṣẹ kò ní àlẹ́ kan lọ́wọ́lọ́wọ́ tàníkà tí fíìmù náà jẹ́ táwa nìkà náà gbọ́. Ìwọ lẹni náà, Àyọ̀ká tàníkà, ìwọ lẹni náà, ẹni tó ń sọ.
Àyọ̀ká alágbẹ̀dẹ, ìwọ lẹni náà. Àti Àyọ̀ká, ìwọ lẹni náà, ẹni tó ń sọ.
Tàníkà, Àyọ̀ká, wọ́n tàníkà, ìwọ lẹni náà. Ó ti jáde kẹ́yà àrà o. Ìwọ lẹni náà, tàníkà, ìwọ lẹni náà, ẹni tó ń sọ.
Ìwọ lẹni náà.
Tàníkà,
Ìwọ lẹni náà, ẹni tó ń sọ.
mo wà lọ́wọ́ Olùkàlẹ̀ àrẹ̀mọ oníkọ̀ọ̀tún, mo recognize presence àrẹ̀mọ oníkọ̀ọ̀tún. Áfíríkà àrẹ̀mọ ìṣúlẹ̀ tó ń bọ̀. Ó ní múrí sọ́dà lákọrin fún asmista Fújì sẹ́yìn. Ọmọ oníkọ̀ọ̀tún, mo bọ̀ lọ́dọ̀ rẹ. Èèyàn ti sọ ní mò ń gbọdọ̀ mi, àrẹ̀mọ oníkọ̀ọ̀tún. Mo tún fàsìkò yìí máa jọ ifá ifá. Ọ̀sìnkì kálẹ̀ síbẹ̀ yẹn, ifá mò ń kí bàbá wa ní tipẹ́tipẹ́. Lọ́dọ̀ kan nínú orí bàbá ní
Gbogbo ìbálò ọlọ́bí.
lóní mú rí. Làṣẹ lóòótọ́ ní pé tí babaláwo.
Wọ́n ní bá lòun òṣogbo kọmọ ẹni bá ṣògùn ikán abẹ́rẹ́ fún kan.
Làṣẹ lóòótọ́ ní pé, làṣẹ lóòótọ́ ní pé, làṣẹ lóòótọ́ ní pé tí babaláwo.
Wọ́n ní bá lòun òṣogbo kọmọ ẹni bá ṣògùn ikán abẹ́rẹ́ fún kan.
Ìkà kọ́ ní kà tó wáyá.
Wọ́n ní tó bá yá tó bá yá ẹlẹ́kùn agbádá forí kẹ́bọ̀.
Lẹ́kọ̀ọ́ yára ẹlẹ́pẹ̀ tó pẹ́ bóyá.
Lọ́dún tó bá tó bá yá orí elépèlépè náà. Bó bá tètè yíwà padà lọ́jọ́ tó lọ. Bó bá tètè yíwà padà lọ́jọ́ tó lọ. Kò rántí ọjọ́ tí máa tilẹ̀ lẹ́yìn asusu jẹ́. Kò rántí ọjọ́ tí máa tilẹ̀ lẹ́yìn asusu jẹ́.
Gbogbo ṣèkàṣèkà kó rántí ọjọ́
Wọ́n ní ọjọ́ tí wàá wọlé o. Ọjọ́ tó máa gbé ẹ kúrò nínú yàrá ńlá. Tó máa tẹ́ ẹ sí inú yàrá kókókó. Àwọn màláíkà wọ́n máa bi ẹ́ léèrè. Ṣé ẹ ló gbé láyé ṣe? Àbíkà ló gbé láyé ṣe? Tó bá ṣe pé ká ní wọ́n máa fìyà jẹ ọ́. Lásìkò yẹn tọ́lọ́ máa fi ṣèdájọ́.
Mo tún kọrin ìdájọ́ lọ́hùn bá a bá sẹ́yìn.
Láyé pé afọ́gùn ọdún, bó ṣe rè bá ló mọ̀ máa ṣe ó. Ọ̀rẹ́ mi, bó ṣe kà bá ló mọ̀ máa ṣe. Ẹ máa wọ́n kan tó fò lókè wájú lẹ̀ máa bá ẹ̀ sọ. Ẹ̀sán ké lórí títí kan. Títí títí tó fi lórí àwọn ọmọ.
Láti bẹ̀rẹ̀ lọ. Ẹ ṣàmì kọ́lọ̀ máa ṣẹ̀ṣẹ̀ òde lọ.
Ọ̀rẹ́ ọlọ́jẹ́ kan rò lérè o.
Ẹ ṣàmì kọ́lọ̀ máa ṣẹ̀ṣẹ̀ òde lọ.
Ọlọ́jẹ́ kan rò lérè.
Torí òde àwọn
Ayé mi ò lérè.
òde
Ojú sáńkà ò lérè.
orí òde ọ̀la o.
Àní ò lérè.
Àwọn onígbólógbò pàdé káwa má lọ sóde òní. Lójoojúmọ́ làwọn wà lóde. Bóyá kẹrọsìn lóde
Láíláí kò sórun lágbo kọ́lá mi. Olùdókòwò kọ́lọ́rin àdìtú. Láfídò òrìṣà ságbọ́lé fújì.
Àwọn òpè
Àforíbalẹ̀ fún orin.
Kò sábùjá ọ̀pọ̀ gbogbo.
Sọ́lé bá A kì í tọ̀yà ọmọ fẹ́ kú mọ́ mi. Àkọ́bí wọn ní ilé gbówó mi jáde ó ṣe.
Orí àní kẹrọsìn lóde.
Láíláí kò sọ̀rọ̀ lọ́dọ̀ wọn lọ mi. Kí ló tún ṣòkè lórí àdìsú? Àfidòrìṣà sábọ́lé fújì. Àwọn òpè afọ́nìbalẹ̀ kọ́kọ́ rìn. Kò sábùjọ sáré lọ́dún ọba gbogbo. Wọ́n kì í tọ̀yọ́ ọmọ tó kún fún mi. Kódẹ̀ tó wù mí jáde.
Lórí múrí, wọn ò lè bá wa dọ́gba o, kò lè bá wa dọ́gba.
Ọ̀nà bíbí kọ́rọ́ kìkì, omi kọ́rọ́ jáwọ́ ìkà, ọlọ́tẹ̀, omi kọ́rọ́.
Kò lè bá wa dọ́gba o, kò lè bá wa dọ́gba. Ẹni tí ò bá kọ̀nà tó fi bá wọnú ọ̀kan, ọ̀nà tọ́lọ̀ ń gbé gbà, ṣàdúrà wá fi gbà, kò lè bá wa dọ́gba.
Kò lè bá wa dọ́gba o, wọn ò lè bá wa dọ́gba. Kò lè bá wa dọ́gba o, wọn ò lè bá wa dọ́gba. Ẹni tí ò bá wọn náà, tó fi bá wọn nù àgbọn. Ọ̀nà tó lọ ń gbé gbà, ṣáájú làwọn fi gbà, wọn ò lè bá wa dọ́gba.
Múrí, ee, lọ́lọ́ àmàṣọ́wà o, lọ́lọ́.
Omi kọ́rọ́, ọ̀nà bíbí kọ́rọ́ kìkì, omi kọ́rọ́ jáwọ́ ìkà, ọdẹ ìkà, omi kọ́rọ́.
Lọ́lọ́ àmàṣọ́wà o, lọ́lọ́ àmàṣọ́wà. Àwọn tí wọ́n ṣọ́ wa, láláì ṣọ́ wa, Ọlọ́run àmàṣọ́.
Kò lè bá wa dọ́gba o, wọn ò lè bá wa dọ́gba. Kò lè bá wa dọ́gba o, wọn ò lè bá wa dọ́gba. Ẹni tí ò bá mọ̀nà, tó fi bá wọnú àgbọn. Ọ̀nà tó lọ ń gbé gbà, ṣáájú làwọn fi gbà, wọn ò lè bá wa dọ́gba.
Múrí lọ́lọ́ àmàkẹ́wọ̀n o, Ọlọ́run àmàkẹ́wọ̀n. Lọ́lọ́ àmàkẹ́wọ̀n o, Ọlọ́run àmàkẹ́wọ̀n. Àwọn tí wọ́n rí wọn, tí wọ́n rí wọ́n kẹ́wọ̀n, ṣaláì rí wọ́n kẹ́wọ̀n, Ọlọ́run àmàkẹ́wọ̀n.
Kò lè bá wa dọ́gba o, wọn ò lè bá wa dọ́gba. Kò lè bá wa dọ́gba o, wọn ò lè bá wa dọ́gba. Ẹni tí ò bá mọ̀nà, tó fi bá wọnú àgbọn. Ọ̀nà tó lọ ń gbé gbà, ṣáájú làwọn fi gbà, wọn ò lè bá wa dọ́gba.
Onímúrí ó níbi táwọn kọrin sí jẹ́ àdúrà níbẹ̀.
Èmi Àlàbí Súrì ibi tí wọ́n sọ̀rọ̀ kọrin sí. Ọlọ́wọ́n máa jẹ́ rírẹ̀ nígbà wọn. Àmì ìrọ̀lọ́kùn kò máa tọ̀ mí wá. Àmì ìrọ̀lọ́sà kò máa tọ̀ mí wá. Ẹ̀sìn yẹn ò ní fẹ̀nu súnlẹ̀ láyé mi. Kẹ́ni ẹ máa mọ ọmọ tó wá. Gbogbo sí bá lóde ọ̀rọ̀ jẹ́ kó tẹ̀mí lọ́wọ́. Àlàbí tó ní gbogbo àkókò.
Láṣẹ lọ. Lọ́lọ́bí tó jẹ́ kórì àjò.
Tóun ló bá lórí ọ̀sẹ̀ ńlá. Èlùbọ́ èèyàn mi yẹn.
Èmi múrí tó dá kórì àjò.
Tóun ló bá lórí ọ̀sẹ̀ ńlá.
Sẹ́ni mo kórì àjò.
Ló bá lórí ọ̀sẹ̀ ńlá.
Túnmí dá kórì àjò.
Ló bá lórí ọ̀sẹ̀ ńlá.
Àkèrèkò tó jẹ́ bàbá Lákèrèkò tó jẹ́ bàbá.
Wọ́n ní ẹ̀kú ló fi ń dá. Ó dájú ẹ̀kú ló fi ń dá.
Lórí ẹyẹ ní ṣe kéré tó.
Ilé ni yóò fi gbé.
Lórí ẹyẹ ní ṣe kéré tó.
Ilé ni yóò fi gbé.
Àdìgbò rẹpẹtẹ lọ́rùn.
Ó dájú ìgbẹ́ ni yóò fi sùn.
Àdìgbò rẹpẹtẹ lọ́rùn.
Wọ́n ní ìgbẹ́ ni yóò fi sùn. Orí mi má padà lẹ́yìn mi láyé tí mo wá. Ẹlẹ́dàá mi má padà lẹ́yìn mi láyé tí mo wá.
Tó bá jẹ́ mi ni wọ́n ní ma ní múrí sọ́dà. Kó kórí mi má padà.
Èmi bàbá mi súrí kan rí mo pé ẹlẹ́dàá mi má padà lẹ́yìn mi láyé tí mo wá.
Ọmọ ọmọ láwọn ọmọ ìlọrin wà kò tẹ́ ìjọba àti tó ṣeré lọ́wọ́. Orí sọ́dà lèrè. Fíìmù ọlọ́ Sàtì Àyọ̀ká Táníkà ìyẹn fíìmù tuntun Sàtì Àyọ̀ká. Ìyẹn ní pápótẹ́ ibẹ̀ láti tó ṣe lọ́wọ́lọ́wọ́. Orí sọ́dà lèrè. Ìyẹn lọ́jọ́ tí wọ́n kúrí on the 8th of September ọdún 2023 èmi kò rí sọ́dà àgbáyé. Wọ́n ní wọ́n fàsìkò yìí. Lọ́mọdé pẹ́ lágbà táwa àti àyọ̀ká ó ní màkì. Lọ́mọdé pẹ́ lágbà táwa ó ní fàsìkò yìí kiri èmi kò rí sọ́dà kiri wọn.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV Swoby.